Aláròye máa wí o.
Níbo ni Yahaya Bello fẹ́ẹ́ sá lọ báyìí o? Ní tòdodo, kò sẹ́ni tó yẹ kí wọ́n kọ́kọ́ mú báyìí lórí ọ̀rọ̀ Kogi jádájọ́ tó ń dájọ́ pé káwọn DSS tàbọ̀lọ́pàá má mú Yahaya Bello lọ. Ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn tílẹ́jọ́ ráúráú ló dá. Bẹ́ẹ̀ nílé-ẹjọ́ mi-ín ti dájọ́ làbújá pé Yahaya Bello ò yẹ lẹ́ni tádájọ́ kankan ń dá lóhùn níbì kankan, nítorí ó ń fadájọ́ àtilé-ẹjọ́ ṣe yẹ̀yẹ́ ni. Ó yẹ kádájọ́ tó dájọ́ náà wàá ṣàlàyé ìdí tó fi dárú ẹjọ́ bẹ́ẹ̀ yẹn. Kì í ṣe pé wọ́n tí ì mú Bello ó kàn sá lọ sílé-ẹjọ́ pé kí wọ́n pàṣẹ fáwọn tó lè móun pé wọn ò gbọ́dọ̀ móun tóun bá gbéjọba sílẹ̀. Irú ẹjọ́ wo nìyẹn? Kàkà kádájọ́ yìí sọ pé kò sídìí tó fi lè perú ẹjọ́ bẹ́ẹ̀, àfi tó bá jáde síta táwọn ọlọ́pàá bá bẹ̀rẹ̀ sí í lé e kiri. Adájọ́ yìí ò sọ bẹ́ẹ̀ o, ó pàṣẹ wàá pé wọn ò gbọ́dọ̀ mú un. Ohun tádájọ́ yìí ń sọ ni pé báṣìírí ṣe ń tú pọ́kùnrin gómìnà àtijọ́ náà kówó jẹ yìí, wọn ò gbọ́dọ̀ mú un, kí wọ́n fi í sílẹ̀ kó máa kówó tó jí kó lọ ni. Adájọ́ yìí tún láyà nígbà táwọn EFCC láwọn fẹ́ẹ́ mú Bello kó wàá jẹ́jọ́ ẹ̀sùn tí wọ́n fi kàn án. Adájọ́ yìí ní wọ́n rí ilé-ẹjọ́ òun fín nítorí òun ti pàṣẹ pé wọn ò gbọ́dọ̀ mú un. Ṣùgbọ́n ní báyìí tílé-ẹjọ́ tó ga jù lọ àti ilé-ẹjọ́ míì ti lẹ́ran ọlọ́pàá ní Yàyà, irú adájọ́ yìí náà ò yẹ kó fara re lọ. Níbi tọ́rọ̀ orílẹ̀-èdè wa yìí wà nìyẹn. Nígbà tá a bá ròdòdó tá a kò sọ, tádájọ́ ń parọ́, tí lọ́ọ̀yà ń ṣèké, tí wọ́n sì ń fìyà jà wọn mẹ̀kúnnù lójú gbogbo wa. Bírú adájọ́ tó dẹ́jọ́ Yahaya Bello yìí bá pọ̀ ní Nàìjíríà, ìṣòro ńlá ni yóò jẹ́ fún wa láti lọ síwájú, nítorí fàsẹ́yìn nírú wọn ó máa mú bá wa. Gbogbo ẹni tó bá fẹ́ nǹkan dáadáa, gbogbo ẹni tó bá fẹ́ dàgbàsókè, gbogbo wa ló yẹ ká panupọ̀ pé ohun tí Yahaya Bello ń ṣe kò dáa. Fẹ́ni tó ti ṣe gómìnà ìpínlẹ̀ kan Nàìjíríà yìí rí, kó máa wá sá fáwọn ọlọ́pàá, kó máa sá fún EFCC, kó sá wọnú olè lọ. Kí lòun náà kúkú ṣe tó bẹ́ẹ̀? Bí ò bá ṣẹ̀, tí ò bá jówó àwọn ará Kogi kó lóòótọ́, kí ló lè máa sá fún? Hadi Sirika, ọkùnrin tó ń ṣe mínísítà fún Buhari tó kó gbogbo owó wọn jẹ, tó fẹ́ẹ́ fi ra pápákọ̀ òfurufú Èkó, nígbà tí wọ́n mú un, tí wọ́n tì í mọ́lé, ohun tó sọ nípa ànábì náà ṣẹ̀wọ̀n, tóun bá lọ sẹ́wọ̀n kò ṣe nǹkan kan. Kí wàá ní Yahaya Bello ṣe tó bẹ́ẹ̀? Èèlò ló kó jẹ gan-an? Òun náà ti ṣàbùrú tó pọ̀, ó sì ti rò páwọn ará Kogi ò ní fẹ́ràn òun gbà táṣìírí bá bẹ̀rẹ̀ sí í tú, àti pé òun yóò déèyàn yẹpẹrẹ lójú gbogbo wọn. Tẹ́lẹ̀ ńkọ́, ṣe bí purọ́ níyì, ẹ̀tẹ̀ náà ní kángun ẹ̀. Ẹni tó jówó aráàlú kó tó fi ń gbára ẹ̀ sípò tọ́lọ́run ò tó sí, ṣebí yóò padà jábọ́ náà ni. Níbi tí Yahaya Bello fẹ́ kọjú sí báyìí ni òye nìkan o. Gbogbo adájọ́ ti kẹ̀yìn sí i, wọ́n ti sọ̀rọ̀ burúkú gbá lọ́ọ̀yà pàápàá lórí, wọ́n sì ti ní tí ò bá ti lè mú Yahaya Bello wá, kó náà má wulẹ̀ dé kóòtù àwọn lórí ẹjọ́ ọkùnrin gómìnà yìí. Èyí ni pé ó ti hàn pé bí Bello bá wà nù hó kẹ̀kẹ́, àfi kó jáde, bó bá wà lájàalẹ̀, àfi kó jáde, bó sì jẹ́nu ilé ìjọba Kogi ló wà tó ti ń gbádùn, tó ń mu burúkutu, tó ń mu wáìnì pẹ̀lú ṣíkìn, àfi kó jáde o. Nígbà tó bá jáde ní gbogbo àgbáyé ó mọ̀rú èèyàn tó jẹ́, nítorí wọn ó padà gbọ́ ohun tó ṣe ni. Gbogbo adájọ́ ilé yìí, gbogbo àwọn agbófinró, ẹ rí i pé wọ́n mú Yahaya Bello o, nítorí pé bí ẹ kò bá mú un, ìṣòro wà fún yín láti máa mú mẹ̀kúnnù kẹ́ ẹ̀ sì máa fìyà jẹ wọ́n nígbà tákòwò òlu jẹ bí eléyìí bá wà ń gbòòrò tó ń rìn kiri lójú àwọn akíndanidání míì, bíi pé wọ́n fẹ́ẹ́ fìyà jẹ Bello lásán ni. Àìgbọ́n ló ń dà wọ́n láàmú. Gbogbo owó tí wọ́n bá fi ṣàtúnṣe, tí wọ́n bá fi máyé àwọn ọ̀dọ́ dáa, tí wọ́n bá fi ṣohun amáyédẹrùn sí Kogi, Bello fa gbogbo ẹ̀ là, ó ń rẹ ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì, ó ń fi dọ́là láwọn ọmọ tiẹ̀ níléèwé aládàáni. Bẹ́ẹ̀ iléèwé Kogi ń bàjẹ́ lójoojúmọ́. Àwa wí tán, àwọn kan rò pé kò yẹ kí wọ́n mú un. Ṣẹ́ni tí ò bá ṣohun tùfù a máa kíyèsí ẹ̀ǹkùlé ni? Àbí báwo lèèyàn ó ṣe máa sá lọ ńgbà tí kò sẹ́nìkan tó ń lé e? Bello ti hùwà bàjẹ́ ló ṣe ń sá. Ó ti káwọn ọmọ Kogi sínú àdánwò, kò sì síbi tí ó sàdé láyé yìí, wọn ó padà mú un ni. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.